Rèé o, Tèmítọ́pẹ́ Ìdòwú ọmọ Fámúàgùn, onínú rere o, bàbá tóbi, bàbá Tìmílẹ́yìn, ọlọ́kàn rere o, olówó orí Ibídayọ̀, Chief Arẹ́mọlódòdó, ọmọ wọn lọ́gbàgì àkókò. Ọdún tuntun ti dé, bí n pé wá ní mọ̀ pé ó lóun ò ní fọjọ́ kan wọ́ọ̀tì, kò ní fọjọ́ kan wọ́ọ̀tì, kò ní fọjọ́ kan wọ́ọ̀tì, ó dàṣẹ. Òòrí ó ti sọdún èyí náà o, kò ṣe tẹ̀mí sí tọmọtọmọ. Òòrò ojú àṣà kiri ojú àwòdì kì í rọrùn, rere lójú owó rí o. Rere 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 lójú rí ọmọ rí láṣẹ ọlọ́wọ́n ọba. Ńlẹ́ ọmọ ọgbọ́n tìtún ọba o, ọmọ ọgbọ́n ìtasọ̀rọ̀ ọgbọ́n rọ̀rọ̀ ohun bí wọ́n ti ń pòkè àwọn bàbá rẹ̀ ni. Ìwọ làfà ìbámijà kómi inú kọ́ mi o, kómi inú kọ́ mi o, àmúyàn kò ní mọ́mọ́ bẹ́ẹ̀ sí bí wọ́n ti ń pòkè àwọn tó bí ọlọ́mọ ni. Ọmọ wa ní ọ o, ọmọ ẹkùn ní ọ o, ìwọ ọlọ́mọ elépè yọ o, ọmọ agbẹmọjọmù, ọmọ adẹ́ni lápá o láì sọ̀rọ̀ kankan. Ìwọ lọmọ arẹ́mọ lóde odò o, ọmọ rẹ bàbá mi sí, ọmọ onígbàlà o, kí fa kàràkàrà. Ìwọ lọmọ fàkàfàkà o, ọmọ fàkàfàkà bí wọ́n ti ń pòkè àwọn bàbá rẹ ni. Ó ti sọdún èyí, ó tún ṣe tẹ̀mí sí láṣẹ ọlọ́wọ́n bá. Ìwọ ni